Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Sórí platform Kọfí, nígbà tí Kọfí máa sọ̀rọ̀ tó sọ pé mi ni mo já òun bọ́, tó sọ̀rọ̀ ọjọ́ tí wọ́n já òun bọ́ pé mi ni mo já òun bọ́, bí bàbá tó pè ibò náà ṣe sọ pé Debbie, pé òun mọ̀ pé Debbie náà ló já òun bọ́ ní ló já òun bọ́ lẹ́ẹ̀kan, whereas àti Kọfí àti àwọn kò sí anybody tí mo jábọ́ lórí platform. Lẹ́yìn pé Kọfí wá sórí, Kọfí wọlé, Kọfí wá sórí comment section, ó tún ti ń da comment section rí, ó tún ti ń da comment section rú bí ìdìgbòlugi ni mo fi mú tiẹ̀ lọ́jọ́ yẹn, ni mo fi mú tiẹ̀, mi ò fi ẹlẹ́ ọ̀kan jábọ́ rí. Tó bá jẹ́ pé tí Mr. Ọláṣẹ́ wàhálà, ẹ ò ní gbọ́, a ò dẹ̀ ní gbà.
Dábẹ́.
Ṣe rí olórí burúkú ẹ̀dá ló máa fi wàhálà inú ilé ẹ̀ sílẹ̀, ló máa lọ máa ní òun fẹ́ yanjú problem tó wà nínú ilé onínú ilé. Kí ló dé tó lè fèsì platform tiẹ̀ kó yanjú ìṣòro tó wà níbẹ̀, tó fi jẹ́ wípé gbogbo nǹkan tá a bá ti sọ lórí ibi náà fẹ́ analyse, náà fẹ́ yanjú? Kí ló dé o wá lè mú ọkọ tiẹ̀, bóyá o pa ni o, bóyá o lé kúrò lé ni o, bóyá o bully ẹ̀? Báwo lèèyàn ṣe máa ṣe báyìí tọkùnrin máa jókòó tì inú ilé?
Bá mi ka Psalm 35 fún wọn.
Àní ẹ jẹ́ àfàgbà wọn wọlé.
Kí ló wà nù ká
Èèyàn ò lè má ṣe olórí ẹbí, èèyàn ò lè má ṣe báyìí náà. Ọkùnrin jókòó tì inú ilé, kò lè lọ́kọ́ ńlé, kò lè lọ́kọ́ ńlé náà. Ẹ fi ìpele ilé ok, gbogbo bí everybody ṣe ń wo gbogbo everybody lórí íńtánẹ́ẹ̀tì, ta ló máa tún wo orú yẹn pẹ̀lú attitude tó níyẹn, tó máa náà fẹ́ fẹ́ ọmọ inú ẹ̀, ọmọ tó bí? Kò fi gbogbo nǹkan tó ń ṣe yìí, kò fi kó bá rẹ̀, ó fi kó bá àwọn ọmọ ẹ̀ náà, ó ń ba ayé àwọn ọmọ ẹ̀ jẹ́.
Wọ́n ba ayé ọmọ jẹ́.
Ìyàtọ̀ ní ìwà wèrè, ìwà wèrè tó wù yà.
So ọmọ kan lọ mọ́kọ, ọmọ kan náà fẹ́ lọ mú yàwó nsìn, responsible family kan á náà máa lọ mú aṣọ yẹn dìyà yàwó, mother in law. Ṣé mother in law nìyẹn máa jẹ́? Mother in law, ta ló fẹ́ fẹ́? Inú family wo náà fẹ́ gbédé? Responsible family wo ló fẹ́ gbà?
Wọ́n máa sọ Mr. Oní, wọ́n máa sọ Mr. Onílé, wọ́n máa sọ pé àwọn fẹ́ sọ̀kò pa Wùmí. Wọ́n ní pé àníṣe alára wa àtàjọ ń wá justice yìí sẹ́, aláwọ̀ kan wà tó yẹ kó wọ́n kọ́ sọ̀kò pa. Kọ́fí ní number one, Kọ́fí oní number one, torí apọkọjáyé náà lòun náà, oní number one tó yẹ kó wọ́n kọ́ sọ̀kò pa. Apọkọjáyé lòun náà, òun náà pọkọ tiẹ̀ tó sá kúrò Nàìjíríà ni, ó pọkọ tiẹ̀ tó sá kúrò Nàìjíríà ni, apọkọjáyé ni òun gan. Senior, ó sí nínú àwọn pọkọjáyé, senior wọn ni, ó senior Wùmí. Kọ́fí ó senior Wùmí nínú apọkọjáyé. Ìwọ wá ló fẹ́ lẹ Wùmí lóko pa. Ìwọ tó yẹ kó ti kọ́kọ́ lẹ̀ lóko pa kó tó lẹ Wùmí lóko pa, wàá máa sọ̀rọ̀ lójoojúmọ́ kó fẹ́ lẹ Wùmí lóko pa.
Ó dùn mí fún ẹ o, ó dùn mí fún woman yìí o.
Nínú gbogbo àwọn obìnrin tó jẹ́ host, nínú gbogbo àwọn obìnrin tó jẹ́ host, òun àtàwọn aláyébàjẹ́ kan ni wọn ọ̀rọ̀kùnrin control wọn. Ẹ̀ tí mọ̀ ipá àwọn yẹn rọ. Gbogbo àwọn obìnrin wo ló ń ṣe bóyá ń ṣe lórí social media?
Ẹ wò ó, Bóyá ká wulẹ̀ fèní fún wọn gbà yẹn, ká wulẹ̀ ṣe gbogbo ẹ̀ fún wọn
Gbogbo àwọn obìnrin wo ló ń ṣe bóyá ń ṣe lórí social media?
Ẹ so that wọ́n máa rí dáadáa.
Wà wá jáde, Ẹ wà wá jáde, wà wá mú abẹ́, wàá là mọ́lẹ̀. Ah, nǹkan tó yẹ kó o fi jà last, o ti fi jà, o ti tètè fi jà, o ti gbé pọ́n Victor mi jáde, o ti gbé gbogbo ẹ̀. Kí ló tún kù?
Ẹ má da ohun.
Kí ló tún kù tó fẹ́ ṣe?
Onílé, nǹkan tó ń dùn mí jù nìyẹn pé ìyá mi ò láṣìírí lọ́dọ̀ ẹ̀.
Àwọn aláyé làbàskẹ́ṣì.
Ó ní Ìhàlẹ̀ iṣẹ́ wa pọ̀ tó tó yìí náà, ìhàlẹ̀ yìí ẹ̀dẹ̀ ń halẹ̀, ẹ̀ ń halẹ̀ bí adìyẹ tó fẹ́ bá àkùkọjà, ẹ̀dẹ̀ ń halẹ̀ gbẹ́pẹ́ ẹ ti láṣìírí mi tẹ̀lé ẹ máa bà relationship jẹ́ ni. Ẹ ti bà tèmi àti bàbá jẹ́. Relationship èmi àti bàbá ẹ ti bàjẹ́.
Bọ́dà láti ṣé torí kókó òun lẹ ṣe ń pè ní ìyá yìí, ìyá yìí? Kọ́fí ni kọ́fí ń jẹ́, ẹ stop sọ bẹ́ẹ̀.
Ẹ wulẹ̀ jẹ́ àfiṣẹ̀sí lè ní gan. Ẹ jẹ́ àlọ́ gbogbo èní fún èmi ọjọ́ ajé, ẹ jẹ́ ká fi wọ́n
Wúlé bàǹkì.
A lè
wọlé.
Ẹ wá mọ nǹkan tó ẹ mọ nǹkan tó ẹ mọ nǹkan tó bá dìjọ nù kínní.
Ẹ jẹ́ àfi wọ́n ṣẹ̀sìn
Gbogbo bí olórí ẹbí ṣe ń dabọ̀ ẹ̀tọ́ tọ́ máa ní k'anybody má sọ̀rọ̀ sẹ́, tọ́ máa tún fẹ́ dárúkọ bàbá báyìí, wọ́n á já wọn bọ́lẹ̀. Wàá dẹ̀ débẹ̀, wàá dẹ̀ twist show, wàá ní wọ́n ń jẹ́ kó máa bú bàbá, wọ́n ń jẹ́ kó máa bú bàbá.
Ó máa Ó gùdù.
Ah.
Ó gùdù, ó máa ń kọ̀ tí
Ìyẹn gan tún fi wọ́n ra, ó fi wọ́n, ó gbé wọn ṣépè, ó fi yín ráre ọmọ kékeré inú yín.
Brother Lati, Brother Lati, onílé, onílé.
Come up, everybody. What kuku give her today?
Ẹ jọ, ẹ jọ, ẹ kọ yá mi one minute, mo fẹ́ sáré sọ kankan. Ẹ jọ, ẹ má bínú kí mo pọ̀rọ̀ mọ́ ẹ ní àyìnpá gbogbo mọ́ kí n lẹ́nu. Ṣé ẹ rí oní, mo ti fẹ́ béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ Brother Lati, mo ti fẹ́ béèrè lọ́wọ́ yín, kí ló wà láàrin ẹ̀yin àti Kọfí gan-an wáyé tó máa ń pa kurukuru mọ́ yín báyẹn náà? Bèbí yẹn ṣé torí bó ṣe tó yẹn, ó rò pé bóyá pé àgbàlá òun ti lọ́jọ́ lórí àbí ìkọ̀kọ̀ ló ń ṣe ni. Ọmọ yẹn bàjẹ́ gan. Kí lẹ yẹn, kí lẹ rà ń gbà ẹ̀ ná? Á dẹ̀ máa sọ̀rọ̀ sí ṣàkàṣàkà bíi pé mi ò mọ nǹkan tó ń ṣe woman yẹn o. I don't understand. Ẹ bá dé bóyá sọ̀rọ̀ ní àná, mi ò lè imagine.
Mo kàn wọ́n dà pé kéde kan tó ń wà láàrin ẹ̀yin méjèèjì, ṣé ní secret kan lọ́wọ́ ẹ̀ ni?
Ẹ wá gbọ́ Andy, má lọ sọ́dọ̀ Láti mọ́ o, màá lé ẹ kúrò ńbẹ̀. Ṣé òun ló ṣí studio fún yín ni?
Ó bàjẹ́ ó ó bàjẹ́ bí ọwọ́ òsì, ó bàjẹ́ bí ọwọ́ òsì
Àbọ̀ ló ra data fún yín?
Táwọn èèyàn bá ti wá sọ́dọ̀ mi, wà á dẹ́ àwọn èèyàn wà ní
gidi ni, ó bàjẹ́ bí ọwọ́ òsì ni.
Ẹ tiẹ̀ mọ ọkọ tó tiẹ̀ yà mí lẹ́nu, ẹ tiẹ̀ mọ ọkọ tó tiẹ̀ yà mí lẹ́nu.
Hold on.
Ó ní pé ó ní wọ́n rò pé ó ní bóun ṣe máa wá sórí platform bọ̀dá láti tó máa wálé Andy.
Wà ní
Ó ní wọ́n rò pé òun fẹ́ bọ̀dá láti ní. Ta ló fẹ́ fẹ́ olóòórùn? Ta ló fẹ́ fẹ́ onídọ̀tí? Ta ló fẹ́ fẹ́ olóòórùn?
Ó lóun lé àwọn àyànfẹ́ lọ́dọ̀ mi, ipò òun ló bá òun ló ń bá relationship èmi àtàwọn Perry, ipò òun á make sure pé òun lé
Olóòórùn obìnrin, ẹlẹ́dẹ̀.
Wọ́n ti rò pé bóyá ẹ yáwó lọ́wọ́ ẹ̀ ni.
Ẹ jọ̀ọ́, ẹ ní sùúrù, ẹ jẹ́ ká gbọ́ point tí bọ́dà Láti fẹ́ sọ. Ẹ ní sùúrù. Firefox, ẹ hold on.
Fún ìdílé àwọn kan.
Ẹ ló sọ wípé kinní kan sà.
Ó ní òun máa lé òun make sure pé òun lé àwọn àyànfẹ́ àti Perry lọ́dọ̀ mi, wípé òun máa make sure pé òun yọ onílé àti Debbie, òun máa make sure pé òun lé wọn pa. Ìyẹn ló fi máa ń wá fáwọn méjèèjì.
Nǹkan báyìí ló máa ṣe ni.
Pé pọ̀ ó ti lé.
Àwọn èèyàn tó bá ti dúró tì í tipẹ́tipẹ́, ó máa ń lé wọn.
Wàhálà, ọ̀dẹ̀ ní lady yẹn.
Òun ló máa drag bọ̀dá láti lórí platform ẹ̀. Òun ló máa tún pé bọ̀dá láti pé wọ́n fẹ́ drag ẹ̀, òun ní kó máa drag ẹ̀. Olè òkú ló fún gbogbo ẹwà burúkú ayé àwọn ló pé lọ́wọ́ ẹ̀. Ẹ̀kọ́ Wùmí ní family Wùmí ni tó bá trace ẹ̀ dáadáa, òun àti Wùmí family.
Ó yá, drop. Drop, make I carry her. Drop, drop, make I carry her.
Bèbí yẹn bàjẹ́ gan. Anything tó bá ẹ tètè kọ́ fún lẹ́ni ìbáyìí o, ẹ tètè kọ́ fún lẹ́ni. If not, tó bá continue báyẹn, á dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ pé òun
Ó yá, drop, keep boss now.
Ẹ̀yin ní kẹ́ drop.
lòun ló fún everybody lóúnjẹ.
Ẹ má jẹ́ kó máa gbé mi lọ.
Ṣé ta ló ń gàrí? Ṣé ó ń gàrí wa ni? Ṣé ó ń fún wa lóúnjẹ ni? Àbí kí nìkan tó àgbà lọ́wọ́ ẹ̀ tó fún wa máa rò pé bóyá pé òun lẹ́nu láti máa sọ̀rọ̀? Á dẹ̀ máa sọ̀rọ̀, kò dẹ̀ kó owó rẹ̀ kó tó máa búyàn, kò kọ́ wo rẹ̀ ná. Ẹ ṣé kò rí bóun ṣe rí ni? Á dẹ̀ máa sọ̀rọ̀ sẹ́ni bọ́ọ̀dì ṣàkàṣàkà.
Firefox, ẹ jẹ́ kó wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀. Mo ti ní mi ní gorí panel yìí, but torí Kọfí, ayé ẹ ò ní da. Ẹ dúró, ẹ jẹ́ kó wálẹ̀, ẹ jẹ́ kó wálẹ̀. Brother tí ẹ má stress ara yín. Tó bá yẹ pé tíì lẹ máa mu, tó bá yẹ pé omi ni, ẹ lọ wá tíì mu. Àwa nìkan la fẹ́ ṣe ṣòfò Kọfí, ẹ má dá sí. Kí ni mo sọ? Ẹ má dá sí, ẹ má stress ara yín lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Ọlọ́mọ kó mọ́ ọmọ ẹ̀ wọlé ni, torí èmi máa ro ṣó ti yé yín. Kó lọ́mọ mọ́mọ ẹ̀ wọlé, èmi máa ro. Ẹni tí ò bá lè dúró, kó lọ sùn. Ẹni tí ò bá lè dúró, kó lọ sùn. Ẹ má polongo, ẹ má palanti, ẹ má bá ẹ̀yin àti Kọfí ò sí lójú ẹgbẹ́ tẹ̀jọ́ fẹ́ máa drag anything. Ṣó ti yé yín? Ẹ má bá drag anything. Ẹni tó bá ti bí ìyá ẹ̀ dá, one on one is allowed. Kọfí, tó bá ti mọ̀ pé ó ṣùọ̀ fún ẹ, gbé mi sókè kémi àti ẹjọ́ dúró lórí platform ẹ. Ṣó ti yẹ? Má gbé àwọn olórí burúkú ajátẹjọ́ ń kóra yín kiri yẹn, má gbé. Tó bá yẹ pé orí platform láti náà ló ti fẹ́ ṣe é, jẹ́ ká jọ ṣe é lé ní iṣẹ́ ẹ̀. Kò ní sí ẹni tí ò ní da fún, kò ní da fún ọ láti January to December. Ẹni tó bá ti ṣó fún ẹ, jáde síta, ẹ kúrò lórí ẹ. Onílé, ẹ ṣe ṣó lọ. Brother tí ẹ lọ mọ́mọ́ ní school.
Ó yá.
Ṣe yà.
Respect tí bọ̀dà Láti ti máa ń fún mi ìbàyìí ti máa ń pọ̀ jù ní tó máa fún.
Wo bí mo respect ẹ débi pé mo respect ẹ débi pé mo block ẹ ipe tí ò bá bóyá tí ò bá máa gbọ́.
Tó máa ní òsì Èmi ni mo jẹ abálọ́jọ́ tó ní wọ́n dá bọ̀, èmi ni.
Mo respect ẹ débi pé mo block ẹ. Account mẹ́ta mo ti block ní account ẹ, pé bóyá tí ò bá rí mi, mo á lè ní fọkànbalẹ̀, bìkọ́ tó bá rí mi, kò ní fọkànbalẹ̀. Èmi mọ̀ pé kò ní fọkànbalẹ̀ tó bá rí mi. Mi ò mọ nǹkan tí mo gbà lọ́rọ̀ ẹ̀, bóyá ó fẹ́ dó mi ní o. Mi ò mọ̀.
Ó fẹ́ dóyin ni, ó fẹ́ dóyin ni.
Èmi ò mọ̀.
Ó fẹ́ dóyin ni.
Ó ti sọ̀rọ̀ ẹ̀ náà, ó lóun fẹ́ ló ṣe bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ gbọ́
Oníwọ̀n máa wípé o lé oníwọ̀n máa make sure pé o lé Andy lórí Wà á ní ṣó yẹ kémi máa gbà wọ́n kan láyè lórí
Àti gba freedom, àti gba freedom.
Kọ́lọ́mọ kìlọ̀ fọ́mọ rẹ̀ o, èmi àrò.
ẹ ó dọ̀nà. Wà á ní ṣó yẹ kémi máa gbà wọn kan láyè lórí platform mi? Máa wò pé àà, ẹ̀gbọ́n náà, ìyàwó lémi kò bí mi pé báwo mo ṣe ṣe lé ayé mi. Ah, ẹ
Olórí burúkú, olórí burúkú ẹ̀yẹ kò gbọdọ̀ máa súnmọ́ yẹn bá lọ kìnìún ọkàn kó náà ta yín. Ìyẹn olórí burúkú ta ló fẹ́ dó èyí tó ní ọkọ̀ ńlẹ̀ ni ó useless. Every day a máa stream gbogbo everybody, kò ní fẹ́.
Ó wá ní kémi náà wá máa ṣe show bóyá ń ṣe show, pé ó yẹ kémi náà máa copy ẹni.
Wọ́n rán sí yín ni olórí burúkú. Ìfẹ́ nìkan sọ̀rọ̀ ń pa ọ̀rọ̀ ẹ̀ pathologist òsì tán lọ ṣe tán gbowó tán ní 30 million. Òun náà ti gba, ó ti gba rìbá tiẹ̀ ni, ayé ẹ̀ máa bàjẹ́ ni.
Ó lè wá ó dẹ̀ ń ṣe ìgbé àyà, ó dẹ̀ ń ṣe, ó dẹ̀ ń lé fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́ fùrù kọ́kọ́, bí pé bóyá o lẹ́nu tó mi, bí pé bóyá o mo láṣìírí ẹ̀, ayé yín máa bàjẹ́ tẹ́ bá gbàṣírí tó wà lọ́wọ́ yín jáde.
Record eléyìí
Àmì.
Ìkọ́ tẹ́ ẹ ní lọ́wọ́ tó ń jẹ́ kẹ́ máa lé fùrù kọ̀kọ́, tẹ́ bá gbé jáde báyìí, ayé yín máa bàjẹ́ ni.
Bọ̀dá láti ẹ má ṣẹ̀ṣẹ̀ rárá.
Àmì.
Brother Lati, mo kí everybody. Woman yẹn ó ti ń sọ yín tipẹ́, yín ò kàn mọ́ ni. Ó ń jealous yín gan láti tipẹ́ tipẹ́ máa nì. Tẹ́gbẹ́ máa ń wojú ní ẹ̀mọ́ kó woman àgbà tó ti tẹ́yìn tí bùrọ̀ Yomi ṣe máa wá sórí platform yín, gbogbo àwọn nǹkan báyìí àti wèrè àtọ̀sílẹ̀ yín àgbà ló ti ń rẹ̀kẹ́ yín. Máa yẹ woman yẹn ò ní nǹkan tó fẹ́ sọ náà, ẹ̀yin ló fẹ́ máa fi ta yín, ẹ̀yẹ fílẹ̀sì tiẹ̀, orí ẹ̀ ti dàrú.
Ẹ má sọ pé ó fẹ́ fi bọ̀dá láti ta yín, kò lè fi bọ̀dá láti ta yín. Téèyàn bá máa fi bọ̀dá láti ta yín, á jẹ́ ẹ̀dá èèyàn tọ́rọ̀ dá lẹ́nu ẹ̀. Ṣé eléyìí tó máa ń sọ̀rọ̀ bí àgbàlagbà yín bẹ́ sáìlì yẹn, eléyìí tí ó tọ́rọ̀ dá lẹ́nu ẹ̀, àwọn àtàpé ẹ̀mọ̀ kan tí mo wá sọ ìyẹn sí bọ̀dá láti.
Kò ní kò ní program kankan, kò ní program kankan tó fẹ́ sọ, ó fẹ́ máa fi gba star ni.
Tí nǹkan tí mo sọ yẹn ṣe yé yín, tí nǹkan tí ìyẹn sí bọ̀dá láti.
Olùpẹ́ yìí lẹ wà ń bẹ̀ náà, ọmọ pẹ́ yìí lẹ wà yín gbòòrò, ẹ̀yin lẹ wà lórí TikTok.
Kò yí sí kéèyàn má máa ṣerun ẹni tí kò ń ṣerun.
Àgbàlagbà abirùn.
Wọ́n tún lọ ṣàdúró wọn tún lè
Kò ní nǹkan kan tó fẹ́ sọ
Òun ni máa rí tí ẹ pé kò ń ṣerun láyé ẹ̀, kò rówó ṣerun rí.
Kò ní nǹkan tó fẹ́ ṣe, kò ní nǹkan tó fẹ́ sọ. Ọ̀rọ̀ yìí ló fẹ́ máa ló fẹ́ máa gba géètì.
Wọ́n dẹ̀
Àtúnṣe ṣe irun nìkan lẹ́yìn rí ẹ ṣe rí ẹ̀yin ráṣọ gidi kan lára ẹ̀ rí.
Kò sáṣọ gidi kan lọ́rùn wèrè olóòórùn yẹn tó dàbí ẹlẹ́dẹ̀.
Olóòórùn.
Ẹ ráṣọ gidi kan lára ẹ̀ rí náà, ó dẹ̀ ló wà láàbọ̀ọ̀lù.
Mi ò kì máa ń bùn èèyàn, mi ò kì máa ń bùn èèyàn gbà tí ẹ ti kọjá yìí ẹ fún bùrọ̀ láti ó ti kọjá yìí ẹ.
Ẹlẹ́dẹ̀ ò kì í èèyàn ẹlẹ́dẹ̀ ẹni kọ́ Ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀.
I no dey insult people. Àti ẹ ti kọjá yìí ẹ.
Ọ̀dà mi yóò sá alákìísà ni, ẹ má dànù.
Mò ń gbọ́.
Kò tiẹ̀ ń ṣe alákìísà, ẹlẹ́dẹ̀ ẹlẹ́dẹ̀.
Ẹ mute àlọ́valà.
À ń gbọ́ yín.
Ẹ má fall fún trap, ẹ má fall fún trap woman yẹn. Ń tẹ́ fi jìnnà sí woman yẹn, òkè sí láti sánmọ̀ sí sàlẹ̀ ni. Àwọn tí ó ń tẹ̀lé yín, quality àwọn èèyàn tẹ́ gbé dání. Ẹ observe pé ẹ̀yin kọ́ lẹ̀ ń go for that person, and even people that are following you, they understand your principle, which is quality. Bóun ṣe ń go lò yẹn, ẹ̀yin ẹ wà ní àìtẹ́yìn wà yẹn, ó ń dẹ páńpẹ́ fún yín, ó fẹ́ lóyìn fi gòkè ni. Tó bá dẹ̀ ti gbé ìdọ̀tí yẹn wá, tẹ bá ti gbà á lọ́wọ́ ẹ̀, tẹ bá bá jánu ẹ̀ rẹ̀, tó bá ti fi yín achieve nǹkan tó fẹ́ achieve tán, ó máa gbé yín sí level ẹ̀ ni. I understand the bitterness from your followers. Ó normal. Irú ọgbọ́n tó yàn máa ń dá pẹ̀lú wọn yẹn, ohun tó ti easy jù. Irú onílé, irú Madam Debbie, irú kí wọ́n lè lọ platform wọn kan lọ fàyẹ̀, but platform tó jẹ́ eléyìí tó jẹ́ pé àwọn èèyàn ńláńlá, quality people, professionals, tẹ bá ti lọ gbé sí level lóò tiẹ̀ yẹn, ẹ ti kó òkúta bá platform yẹn. Mi ní ká bá fún lésì o, ẹ lè fún lésì, but ẹ orí will create another person, ibẹ̀ náà lọ́ máa ti fún ní level ẹ̀. But ibi tẹ́ ń wò ìtẹ́wà yìí, ó ti jìnnà sí, ó ń wo ìsàlẹ̀ ló wà, ó ń wo lókè ni o. Tẹ bá ti lè lọ pé ẹ fẹ́ máa bá ṣe irú nǹkan tó ń ṣe yẹn, ẹ máa padà wá sí level ẹ̀ kẹ́ tó lè fún lésì.
Èmi ò lè rà, èmi ò torí ẹ̀mí ṣe dá lóhùn láti jọjọ yìí, torí ẹ̀ ló ṣe ń ṣe gbogbo ẹ̀mí ṣe dá lóhùn.
Ẹ jẹ́ àfúnlé ní àwa la lè ní ẹkú wa.
Ẹ jẹ́ ká stop, ẹ má yẹ ká bu lórí bíbá ẹ bí ẹ̀gbọ́n yọ̀ bí ṣe sọ yẹn. Ẹjọ́ ẹjọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká gbọ́rọ̀, ẹ jẹ́ ká respect my brother Latina, ẹ jọ̀ọ́.
Báwọn èèyàn tó wà ń bẹ̀ yẹn, ẹ mọ̀ pé wọ́n ń sin Ọlọ́run ní péjì yẹn ni. Tẹ̀lé wọ́n kọ̀ọ̀kan tẹ̀lé wọ́n ń dáwó ni. They are donating because they are one, humanity is the greatest religion. Ohun tẹ́ ń gbé lọ́wọ́ bẹ́ẹ̀ nìyẹn. Ẹ wá béèrè pé kí lẹ fi define ẹni tẹ́ fẹ́ máa fún lésì, ẹ fẹ́ máa fún popularity. Àwọn èèyàn fẹ́ máa wọ kí ló fẹ́ sọ padà lẹ́yìn bá sọ sí ká ẹ bá ẹ dá padà bá ẹ bá dánwò.
A lè change ẹ ṣe gan.
Ẹ máa ẹhẹ́n, so onílé lè fáyà ẹ lọ́dọ̀ wọn.
All right. Ẹ ṣe.
Ẹ jẹ́ ká pàdé lọ́dọ̀ onílé kó lè lọ fáyà ká lọ dẹnu bó bẹ́ẹ̀ ẹ má yẹ ká sọ.
Àwa Àwa gan ò lè dá lóhùn lójoojúmọ́. Ẹni nìkan náà la fẹ́ fún lóúnjẹ, a kàn fẹ́ ní fún lóúnjẹ ni. Lẹ́yìn èmi, àwa náà ò lè àwa oúnjẹ tí ẹni lójoojúmọ́, nǹkan tó ń fi ṣeṣẹ́ ṣe lójoojúmọ́ nìyẹn. But ẹni nìkan làwa fẹ́ fi dá lóhùn. Lẹ́yìn ẹni àtúní dá lóhùn, àtúnfi sílẹ̀ kó tún máa sunkún lọ títí ayérayé.
Olóorun.
Ẹ káàsán, ẹ káàárọ̀ gbogbo ilé.
Ẹ ṣe.
Ẹ káàárọ̀.
Ẹ ṣe gbogbo ilé.
Ẹ káàárọ̀.
Mama tí ẹ má bínú màmá, ẹ má bínú màmá.
Ẹ jẹ́ kí mi sáré sọ̀rọ̀ náà.
Okay, all right.
Ẹ ká ẹ máa ń drive, ẹ jẹ́ n sáré sọ̀rọ̀, ẹ má bínú onílé. Ẹ káàsán, ẹ káàárọ̀. Ẹ olórí ẹbí, ẹ má jò bọ́dà, ẹ kọra fún ẹ fún àwọn èèyàn tó lẹ́nu tó ní tí ò ṣe oní tọ́tọ́tọ́ bíi tèmi àti mọ́mí wa tá à ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Onítọ̀tọ̀tọ̀ ẹ̀rí pé èmi náà ọ̀rọ̀ ò dá lẹ́nu mi ṣáká bọ́rọ̀ ṣe dá lẹ́nu wọn. Ẹ jẹ́ káwọn tó lè sọ̀rọ̀ kan fún wọn. Ọjọ́ tóun náà ṣe lọ́rẹ̀, ó yẹ gbogbo yín lé ní afún yín láàyè, gbogbo wọn ṣe, "Hey, congratulations." Báwa náà ṣe ṣe congratulations bíbá ilé ní náà nìyẹn, kò sí problem. Àwọn náà ní làákàyè náà ní tó bá ti rí show kọ̀ọ̀kan ṣe, tó bá ti rọ́rọ̀ yín sọ báyìí, wọn kì í ní viewer o. Gbọ́dọ̀ kan gbọ́rọ̀ yín báyìí, ẹ máa rí viewer, wọn kàn sáré fò ní gbírrà, ó máa wọ 400. So nǹkan tó fà á nìyẹn, torí viewer náà máa fi ń collate viewer ni. So lẹ́ni báyìí, ẹ jẹ́ ká ra fún wọn bí àmì ṣe sọ, kẹ́fíwọ́dé kọ̀ ra fún wọn ní wòtò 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 díẹ̀ díẹ̀ lẹ́ni. Tó bá dẹ̀ dọ̀la, àtúnfún wọn lẹ́kọ́ tó máa fi ń ṣe show, wọ́n fi ń wá viewer ni. Viewer náà ò torí ẹ̀ pọ̀, ó ń bí wọn nínú ni kọ́ máa lọ. Onílé wọ́n ti sọ̀rọ̀, èmi náà tútù gbọ́ǹbì kan ò tán sọ pé tán bá bí wa rí ká wá sí inquest, wọ́n tún sọ o. But next one báyìí, we dey go. Ohun tó bá máa gbà la máa fún wọn. Ẹ gbọ́ àbẹ́ ìdáhùn.
Ṣe ń gbá wọn wèrè inquest ti gbá wọn bàbá wọn.
All right, Ẹ ṣé, ẹ ṣé gan. Ó dùn mí wípé èmi tiẹ̀ jáde ni ò jẹ́ kí n lọ fún inquest tẹ́lẹ̀ yìí. Ó dùn mí gidi gan. Mo lọ fún ọ̀rọ̀ iṣẹ́ ti tèmi ni. But that apart, nǹkan tá à ń sọ lẹ́nìkan nìyẹn. Ọjọ́ next inquest, kọ́ńkọ́ ọlọ́pàá tó máa kó mi lẹ̀. Ìyẹn bẹ́ẹ̀. Ṣe rí ẹjọ́ ẹni ìwọ̀nba èsì tá a bá fẹ́ fún woman tó máa ń ṣẹnu, tẹ bá wọ̀ ṣẹnu ẹ̀ tó bá ń sọ̀rọ̀ yẹn, ẹ jẹ́ ká fún bí ẹ rí pé ń bẹ́ sáì ní bí mo ṣe pè àgbà abirùn ni. Bóyá ńgbà tó ń dàgbà díẹ̀díẹ̀ ní kíní abirùn yẹn ń kúrò.
Ó máa ń wú ọṣẹ Ni.
Ẹ ní sùúrù, ní kíní abirùn yẹn ń kúrò lára wọn díẹ̀díẹ̀. Ṣe rí, mo mọ èèyàn tí mo tẹ̀lé, tí bá ní mo fèèyàn ṣe mentor tí mo tẹ̀lé, mo tẹ̀lé olórí ẹbí, mo dẹ̀ tẹ̀lé tán ni. Nígbà tẹ ní pé kẹ́ni tí mo tẹ̀lé má dá lóhùn, tẹ wá ní kémi lọ dá lóhùn, kí ló dé tẹ fẹ́ yọ ọ̀gá mi kúrò ní pé kí ọ̀gá mi má já sínú ẹrẹ̀, tẹ wá ní kémi lọ já síbẹ̀? Ṣé irú ẹni yẹn, òpònú abirùn yẹn, ṣó wà lára èèyàn tẹ́mi gbọ́dọ̀ dá lóhùn ṣáá? Mi ì gbọ́dọ̀ jókòó kí n ṣe show, kí n analyse show. Tí bá ní mo fẹ́ analyse, kí n yẹn analyse kẹ́ má rí yàtọ̀. Ṣé mo fojoojúmọ́ ń ṣépè ní ẹ wá ní kí lọ́ọ́ máa dá yẹn lóhùn? Tá a bá ti dá lóhùn náà bíbá yìí náà, mi ní interest mọ́ anything tó bá wùn kó gbé jáde. Ẹ mọ̀ pé tájá bá ń gbó, èèyàn máa filẹ̀. Tó bá súnyàn lẹ́ẹ̀kọ̀ọ̀kan, nìyẹn kàn máa sọ̀kúta fún pé ó ti tó nà ó. So ìwọ̀n bó òkúta tá kan sọ yìí, ẹ jẹ́ ká rọra sọ.
Wọ́n dẹ̀ máa lọ sórí platform káàkiri lórí ọ̀rọ̀ mi, ẹ̀dẹ̀ ń lọ fẹ́ bọ.
Honestly.
No, I want to say this. If you come for one person nínú wa, nínú gbogbo àwọn tó ń wá justice truly, tí ẹ bá fẹnu wá fún wa, gbogbo wa lè má fẹnu wá fún yín. But tí ẹ bá jáde tán fún wa, gbogbo wa máa jáde tán fún yín. You come for one, one physically, all of us will come for you. So that some people should not go to the inquest or they should not go to kinikan ẹ̀tú dànù. Ṣẹ̀rí ẹ̀rẹ́tì ẹ̀sìn
Ó fa àwọn ọmọ ẹ sílẹ̀, o rí wọn drag. Ìwọ kan ló drag àyànfẹ́, ìwọ kan ló drag Perry, ó dẹ̀ bímọ tiẹ̀. Ìwọ kan ló drag onílé, ìwọ kan ló drag Sister Debbie, ó drag Mama T. Kí ló dé? Àwọn ọmọ tiẹ̀ ò kì í ṣe rárá tó lè gbé picture wọn jáde, tó lè drag wọn? Àfàwọn ọmọ tẹ́lòmíì bí ló wò pé kó o pa. Tó bá dẹ̀ ń wéyàn tó fẹ́ pa gbogbo àtàwà ń bí, kò sí kankan tó lè rí pa. Kàn fi gbogbo nǹkan tó máa ń wù ẹ́, mo dí ẹ gbogbo nǹkan. Even lọ ṣe Photoshop fún mi, yọ orí mi kó fi síbì kan, kó gbó kó jáde, kó kàn mí o get, kó kàn mí. Àwọn tó bá ń fi gbogbo ṣó mọ àwọn ibi táwa ti dàgbà ní àdàgbà láwọn vi kò ń ṣe vi àìná bí mi sí o, Ṣàngó, Agége, gbogbo àwọn ibi tí mo ti dàgbà nìyẹn. Gbókò mi síta, tó bá ní màá tún máa bú ẹ sí. Kí ló ń ṣe léyìí?
Àwọn educated ọgbà.
Àjọ ó mọ àwọn tó fẹ́ bú kó tó fẹ́ bú wọn ni. Àwọn tójú bá ń tì, tára bá ń tì láti sọ̀rọ̀ ló máa bú, ló máa àbó ti mú nǹkan.
Òun ni
Àgbàlagbà abirùn.
Ẹ tẹ́ pé òun lè bú pọ̀ lára ẹ̀, ẹ tẹ́ pé òun bú pọ̀ lára kíní burúkú kan fi yẹn gan.
Mama.
Woman yẹn lẹ́ẹ̀sìn ni ó ti ṣẹ́ tẹ́.
Mama.
Wàláì.
God protection wá sókè.
Ta ló jẹ́ mama?
Àmọ́ ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé God protection sókè.
Mama.
Ẹni tó drag drag tó padà ṣépè fọ́gàá ẹ̀.
Àbí.
Ẹlẹ́sìn àgbáyé.
Ó lófo.
Èèyàn òfò.
Àwọn adẹ ó dẹ̀ ń ṣe bí ẹni pé bóyá mo láṣìírí lọ́wọ́ ẹ̀, bí ẹni pé mo ti kó
Ó sọ̀rọ̀ ẹ̀dọ́ lọ́hùn.
Ó sọ gbègbè dàrú.
Bọ̀dá láti àti díẹ̀ ń sí tí ò bá ti gbé síta, kò ní yẹ, kò ní yẹ rìn.
Tó bá wá lálẹ́
Everybody ti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, àwọn àgbàlagbà ti dá sí.
Bí ẹni
Wọ́n ti pẹ̀tù sólórí ẹbí nú, wọ́n ti pẹ̀tù sí ẹnu. Ó ṣàrán kankan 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 mọ́ pàfi kó o tẹ́ o dẹ̀ láwọn ọmọ ńlé, o dẹ̀ ń ṣe bí wèrè báyìí lójú wọn.
Ẹ̀kọ́ kí ló fẹ́ kọ́ àwọn ọmọ? Ẹ̀kọ́ kí ló fẹ́ mú lọlé ọkọ gangan?
Lọ́tọ́ ṣe ń fail
Ó dẹ̀ wá ń bẹ̀, ó dẹ̀ ń bá yé àwọn ọmọ yẹn jẹ́ fúnra ara ẹ̀.
Onílé.
Lọ́tọ́ ṣe ń fail nìyẹn.
Onílé.
Wọ́n máa fail as a mother at the end of the time. Àwọn ọkùnrin atọ́mọ bá rí.
Yes na, àwọn náà lọ fa wèrè sí community now.
Mo tọ́ ọmọ tèmi, mo rí tọ́. Èmi ò ṣe àwọn ọmọ tọ́mọ wọn wà lẹ́wọ̀n. Mo tọ́ àwọn ọmọ tèmi, mo rí tọ́.
Àwọn náà ló ń fa wèrè sí community. Àwọn náà ló ń jẹ́ ká máa ja justice for kinní kan. Ẹ̀yin náà wò, like coffee, like ìyá Mohbad, àbí?
The same thing.
Bọ̀dá Láti, Kid Boss ní sẹ́ ẹ kúlẹ̀ o gbogbo ilé. Bọ̀dá Láti, ṣé Buffalo lẹ́ ń bá sọ̀rọ̀? Buffalo, ẹni tó jẹ́ pé ẹ mọ̀ kan tó pa mí lẹ́rìn lára Buffalo, ó lóun fẹ́ lọ arrest mọ́ mi mò ń jọlá. Ìwọ tó jẹ́ pé inú ẹ kìkìdá ọ̀rá, owó tó yẹ kó lọ fi tún fún ẹ ṣe, ó lóun fẹ́ lọ fi arrest. Ṣé ọmọ ilẹ̀ tó máa mú ẹ lọ́la pẹ̀lú ọ̀rọ̀ míyàn tó ń gbé káàkiri tó pè ní kù, gbogbo èèyàn ń rúkù kiri, òru omi ayé lára sínú olóorùkù kiri. Ó pẹ́ tí mo ti ń dẹ́ ẹ ò dẹ̀ wá fún mi rí. Èmi dẹ̀ ń wá ẹlẹ́jọ́ kó tiẹ̀ wá fún mi lẹ́ẹ̀kan kí ìfọ̀rọ̀ ayé ẹgbà láyọ̀. Ikù ikù lómi ẹ̀wà. Èmi fẹ́ fọ̀rọ̀ ayé ẹgbà láyọ̀ ni mo mọ̀ọ́mọ̀ máa tọ́jà ẹ látijọ́ ìbọ̀ ó wá fún mi. Kí ló dé? Ẹ̀rù mi ń bà ẹ́ ni. Màmá ṣọ̀pọ̀nná olórí burúkú ara ẹ, wọ ọmọ tó bí, ọmọ tí ò pé 10 years old, o ti gbé ikù tó wà nínú ayé ẹ, o ti gbélé lọ́wọ́. Ṣé wọ́n nìkan ló máa kọ́kọ́ bímọ nílé ayé ẹni? O wá bímọ tó wá lóyún ju, o wá ń búbọ̀ láti lójoojúmọ́. Ẹ gbà mí lọ́wọ́ ikú yìí, ẹ gbà mí lọ́wọ́ oníkù ìkúùkù yìí. Ìkan náà nínú gbogbo àwọn abirùn yẹn náà nìyẹn náà bá wá fún mi náà lẹ́nu. Ọlọ́run ló máa mú yín o, ṣẹ́gẹ̀t, Ọlọ́run ló máa mú yín. Bọ̀dá Láti, ṣé ẹ mọ̀ nǹkan tó ń dun ikù? Ẹ jẹ́ kí n sọ nǹkan tó ń dun ikù fún yín. Ṣé ẹ mọ̀ pé yín lálàáfíà? Ẹ rí bẹ́ẹ̀ ṣe slim ni, ẹ rí pọ́nmọ́ dá sí yín lára ni, ẹ rí ìgò ojú bọ̀dá Láti ni. Ẹ jẹ́ kí ikú dé ìgò. Ọ̀daràn lẹ máa rò pé ó ń bọ̀ lọ́nà àdúgbò wa.
Àwa dàbí ìyá wèrè.
Ọ̀daràn, ó jọ ọ̀daràn.
Tó bá lo gíláàsì ló máa dàbí ìyá wèrè.
Mi mọ Mi mọ ẹni tó produce woman yẹn. Woman yẹn ò sí nlé lọ́jọ́ tọ́lọ́run ń pín beauty. Ọlọ́run tún fẹ́, wọ́n tún fẹ́ irú àmọ̀ wo náà fi mọ ukù wọ́n àmọ̀ tán fi mọ ẹ́, àmọ̀ tó wà nù kànga òun náà fi mọ wèrè yìí o. Ẹ rí pọ́ dàbí ọ̀rọ̀ ayé ẹ̀ dàbí ilé alámọ̀. Ẹ wo ukù ukù àti ilé alámọ̀, ṣé wọn ò jẹ́ the same thing? Ìwọ náà mọ̀ fẹ́, ó mọ̀ fẹ́ gbá yìí lórí TikTok. Ìwọ tó yẹ ó ṣe gym títí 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 títí, ayé ẹ ò gym. Ṣé ní kù ẹ ń yọ bí ọjọ́ lójoojúmọ́ láì kìí ṣe pé wọ́n ló dá ayé àti ẹ̀kún rẹ̀? Wo inú kù ẹ, ṣé on the seventh day Jesus rest? Ṣé inú ẹni Jesus rest sí ni? Ẹ kọfì, ṣé inú ẹni wọ́n ti parí iṣẹ́ ayé ni? Wo gbogbo inú ẹ bó ṣe rí, inú ò tún smooth o, ó tún rí gbùdùgbù. Kí ló dé? Why do you resemble Amuiba? Why you and Amuiba, you are you and Amuiba, you ṣe rẹ́gí. Wàá mú tàmọ̀dò, wàá drag ẹ̀, wàá mú tantiri, wàá drag ẹ̀, wàá mú gbogbo ẹ̀, wàá drag ẹ̀. Ibi tí ọ̀rọ̀ ayé ẹ ti wá bá, ibi tí ẹ̀rù ẹ ti bà mí, Ọlọ́run jogún ikù fún ẹ o. Ìgbà tá a wá wo padà wá wo back ẹ, ó wá rí flangramented.
Ìwọ̀n ẹ̀dẹ̀ jáde Celebrate pé ẹ fẹ́ ba ayé èèyàn jẹ́.
Olórí ibú ẹ̀dá.
Ó ní òwò mẹ́sọ̀ pé ó ba ayé àwọn kí lórúkọ ẹ̀, àwọn àyànfẹ́ àtàrà, ó mẹ́sọ̀ pé ó lé wọn lọ́dọ̀ mi àti Perry, ipe ìwọ máa mẹ́sọ̀ ipe wàá provoke àwọn ọmọ Debbie, wàá provoke onílé tó máa fi kúrò lọ́dọ̀. Mo dẹ̀ ń wo obìnrin yẹn báyìí pé báwo lèèyàn ṣe máa ya èṣù, báwo lèèyàn ṣe máa ya ìkàlẹ̀.
Irọ́, bọ̀dá Láti, kì í ṣe pé èṣù ni, dàdá ń dídí ni. Ẹ jẹ́ kí n sọ fún yín nǹkan tí ò yé yín lélẹ́yìí. There is difference between human being and human beings. Human beings ni ukù ṣẹgẹ́tì buffalo tẹ́ ń wò yẹn, human beings ni. Reason why tí mo ṣe sọ bẹ́ẹ̀, bọ̀dá Láti, èmi náà ti fìgbà kan tẹ̀lé rí. Tẹ́ǹgbà yẹn ni mo fi ṣe gbogbo àwọn áńdì yẹn. Èmi ò mọ̀, mi mọ̀ pé ukù ní skọ́skọ́. Àfìgbà tí Yomi come into justice ni mo ṣe dictate pé woman yẹn ò gbádùn. Ṣe rí ẹ mọ fíìmù tí Murphy Àfọlábí ṣe ń gbà yẹn, fíìmù Murphy Àfọlábí yẹn, ṣé ẹ mọ̀ pé ó ti pẹ́ tó ti ṣe? Ẹ mọ̀ pé Murphy Àfọlábí dẹ̀ ti ó ti travel out, like ó ti kú now. Ukù ìgbà tí Yomi tó travel lọ sí UK, wàhálà Ukù wà lọ gbé fíìmù yẹn jáde. Ó ní ó lọ polówó fíìmù. Mo wá wò ó pé ayé mi, ayé mi, ayé mi, ayé mi, àṣẹ agbolé àwọn wèrè ni mo lọ tẹ̀dó sí látijọ́ yìí. Ṣé téèyàn bá kú ní Nàìjíríà, ṣé ìyẹn UK ló máa wà ní táti lọ́ máa ṣayé padà? Tó bá jẹ́ bẹ́ẹ̀, everybody ní kú á máa wù kú. Ibẹ̀ mo ti rò pé àṣẹ dà ní woman yìí o, àṣẹ onískánsán. Ibẹ̀ mo ti rò pé kò balance o. Ẹ̀ẹ́ bẹ́ẹ̀ mi náà ṣe bí mo ṣe rárá step back lẹ́yìn ẹ̀ nìyẹn, torí ńgbà tán bá máa mú lọ agboolé àwọn wèrè, kó mọ̀ di pé bóyá pé wọ́n á join ní mímọ́ mi ì tí gba abẹ́rẹ́ àwọn wèrè gan mo ti rí kámọ̀ tó wá sọ ti ukù. Ẹ rí woman yẹn ni kò gbẹ, kò sanra, ẹsẹ̀ ẹ̀ nínú gbogbo àwọn tó ń ṣe justice, ẹsẹ̀ ẹ̀ rí gidigbo gidigbo, ẹsẹ̀ ẹ̀ dàbí ọmọ odó.
Inú ẹ̀ dàbí ẹni tó ti mọmi ayé lála, ṣe mọ̀ bí ìgbà tó yẹ pé inú ẹ̀ ni àwọn ìkálẹ̀ ẹ́.
God protection. Ìjẹ̀ṣà wí olùkù àgbè.
Olùkù àgbáláyé, ìdúró ìbẹ̀rẹ̀ òsí fúùkù tó gbọ́dọ̀ mì. Kọ́fì ti gbọ́dọ̀ mì bó ṣe wà yẹn, ara níbi wèrè oṣù ara ní nìyẹn ló fi ń drag ẹ̀yìn èèyàn tẹ̀yìn èèyàn ò bá mọ̀ ara níbi. Òkè nígbà téèyàn níkù tí ò nídìí ẹni kó yìndí sí yín.
Ẹ bá mi dúró ẹ̀yin Fans mi, ẹ̀yin fans mi, ẹ ṣẹ́ ń fọ́ ni. Ẹ bá mi kọ́ "We stand gidigba". Ẹ máa bá mi type ẹ̀, "We stand gidigba, no shaking."
Boss protection, boss protection, kó tó di pé tẹ̀síwájú, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
We stand gidigba bẹ́ẹ̀ dúró.
Bọ́dá Láti.
Bọ̀dá Láti á ti di Mario.
Ẹ jẹ́ kí ẹ ní sùúrù, ọmọ, ẹ ní sùúrù. Ẹ jẹ́ kí n sáré analyse nǹkan láàrin ẹ̀yin àti Comfy. Láti ọjọ́ tí Justice for Mohbad ti bẹ̀rẹ̀, níbi tí mo ti dá sí, mo díẹ̀ Comfy, mo díẹ̀ kó bọ́ síta, kó wá sọ àwọn ìgbésẹ̀ tóun ti gbé, yàtọ̀ sí kó da òbòdélẹ̀ lórí platform, kó wá sọ àwọn ìgbésẹ̀ tó ti gbé ní street of Lagos níbi tí incident yẹn ti ṣẹlẹ̀, àwọn ẹni tó ti rán síta, àwọn iṣẹ́ tó ti ṣe, àwọn investigation tó ti ṣe, police station tó ti lọ, inquest tó ti lọ. Mo díẹ̀ kó bọ́ síta, kó wá sọ. Bọ́dá Láti, mo mọ àwọn ibi tí àwọn ọmọ yín ti lọ ní street of Lagos yẹn lórí justice for Mohbad. Mo mọ àwọn ibi tí ẹ ti fi owó rán àwọn èèyàn lọ wípé onílé gbà lọ báyìí, màmá tí gbà lọ báyìí, ó yẹ lọ sí inquest lẹ́nìí, ó yẹ lọ sí protest lọ́la, ó yẹ lọ tẹ aṣọ kẹ́kọ̀ọ́ justice for Mohbad sí. Mo díẹ̀ kíní kan tó dàbí ẹlẹ́dẹ̀ẹ́ ẹ̀gbọ̀n yẹn kó bọ́ta, kó wá sọ.
Àní ayé ò rọ Kọ́ńfì lọ́rùn sẹ́ ẹ̀, àláyé ò rọ̀ lọ́rùn, ayé ò rọ̀ lọ́rùn, kò ní ìrọ̀rùn nínú ayé. Bọ́dá Láti, ọmọ ẹ̀ yẹn ọmọ ẹ̀ tó gbé wọlé yẹn, ọmọ ẹ̀ tó gbé wọlé yẹn, ọmọ yẹn náà ti ń ṣépè o.
We stand strong. O ò lè lé mi ń bí o ò tó bẹ́ẹ̀ mélòó lára ẹ̀.
Ọmọ yẹn náà ti ń sọ fáwọn èèyàn pé orí yín ti burú lọ́mọ wọn, lọ́mọ òṣì tọmọ tó lórí burúkú Kọ́ńfì yẹn gbé wọlé yẹn.
God protection.
Ọmọ yẹn náà ti ń ṣépè náà.
Bá rò pé òun lè drag gbogbo èèyàn, tí gbogbo èèyàn bá drag ẹ, Comfy, wà sáré kàbàkàbà on God.
Now. Àti ẹ̀ máa drag ẹ̀ báyìí ni, kì í ṣe pé tí gbogbo èèyàn. As from today henceforth, Comfy, ó ti iná ilẹ̀ tí mo bá òkété ẹ̀, a máa drag ẹ ní Ọlọ́run. Ká tó bẹ̀rẹ̀ normal show, a máa drag ẹ. Ìwọ la tún fi parí show, ìwọ ló máa kúrò nínú justice pẹ̀lú ìdí ẹ bí ìdí ọmọ ẹja yẹn. Ó nídìí olórí burúkú dàbí
Mo fẹ́ fi bú mi tó ti bú mi, kí ló fẹ́ gbé jáde tó ti gbé jáde?
ẹja ayé àtijọ́, ìdí ẹ wá pẹlẹbẹ bíi five.
Ẹ káàárọ̀, hold on, the God pressure.
Ẹ káàárọ̀. Bọ́lá láti ẹ kú ètò yìí.
Ok, Bọ́lá Láti, ẹ jọ̀ọ́, ẹ mute mi, ẹ jọ̀ọ́.
All right.
Ọlọ́run ọba láàánú yóò mọ̀ fún yín ṣe nínú gbogbo àwọn tí wọ́n ń ṣe kí ni, ẹ̀yin gangan ni lion, ẹ̀yin ni lion lórí gbogbo wọn, ẹ̀yin lẹkùn tẹ́ ń dẹ́rù bá wọn. Gbogbo bí Comfy ṣe ń ṣe pátá tẹ́lẹ̀, mọ̀ mọ́ ń gbọ́, mọ̀ mọ́ ń ṣe, ṣùgbọ́n ní ìsinyìí tẹ́ pé kìkìdé ìbú lọ́jẹ́ ẹ fílẹ̀, ọ fẹ́ fi gba followers ni nísinsìnyí ni followers rẹ̀ ò lè débì kan, kò lè lálàá tì yín torí pé ẹ̀yin tiẹ̀ èèyàn gan mọ̀ pé orí òótọ́ lẹ wà, orí òótọ́ ilẹ̀ wà, òun àtẹ̀kejì rẹ̀ ẹ wà lórí òótọ́, wọn wà fẹ́ kẹ́ ẹ borí àwọn, ẹ̀yin náà lẹ́sìn borí wọn, ẹ̀yin àti Fábì ẹ borí wọn, ẹ rí justice gbà fún wa. Ikú wo lọ pa Mohbad tí gbogbo wa ń béèrè? Ọlọ́run bá láàánú yóò jẹ́ rí gbà. Gbogbo ẹ̀yin lẹ̀ wá ń dẹ́rù bá wọn. Ẹ̀ka ẹnìkan tiẹ̀ ti yàwó fún yín gan tó ní lion ẹ̀yin méjèèjì náà, ẹ̀yin tí wọ́n bá ti rí báyìí lẹ̀rù ń bà wọ́n. Ẹbí wọn bí kan fílẹ̀ rè pé sẹ́ fún ní owó igi ewédú, sẹ́ fún lọ́bẹ̀ là bàtà ẹ̀ ti fún wọn lówó òun, ìyún ní ń dùn wọ́n, owó igi ewédú tí wọ́n wí ní ń dùn wọ́n, ṣùgbọ́n yóò sì dùn wọ́n dé pé wọ́n fẹ́ para wọn. Ìgbà tóun ti ń ṣe justice for Mohbad, ọjọ́ òní tó nílé wí onílé sọ ní ìsìn, ọjọ́ wo lọ́yànyàn lọ́bì kan àwọn sórí pa orí kíni TikTok náà láwọn àti gba justice, kì í ṣe pé àdèbí kan nìkan jà ṣáájú débì kan.